Gómìnà tuntun ti gba ọ̀pá àṣẹ ní ìpínlẹ̀ Edo lánàá òde yìí. Monday Okpebholo ni wọ́n ti búra fún gẹ́gẹ́ bí gómìnà tuntun fún ìpínlẹ̀ Edo, èyí tí ó fi òpin sí ọdún 8 ìṣèjọba Godwin Obaseki. Ayẹyẹ náà wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ní pápá ìṣeré Samuel Ogbemudia ní ìlú Benin tó jẹ́ ìlú ìpínlẹ̀ Edo, lẹ́yìn oṣù 2 tí ẹgbẹ́ òṣèlú APC gbégbá orókè nínú ètò ìdìbò tó kọjá o. Bákan náà ni wọ́n búra fún Dennis Idahosa gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Edo. Nínú ọ̀rọ̀ rẹ̀, Okpebholo dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn ìpínlẹ̀ Edo fún àtìlẹ́yìn wọn lórí àṣeyọrí rẹ̀, tó sì ní ìjọba àwarawa ti gbégbá orókè báyìí o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ìbùkún rẹ̀. Ìjọba àwarawa ti gbégbá orókè, gómìnà náà ṣàlàyé. Ó ní lónìí ẹ ti fún mi lórí ọ̀fẹ́ àti tukọ̀ ìpínlẹ̀ yìí fún ọdún 8. A kò ní da ìgbẹ́kẹ̀lé yín tí ẹ ní nínú èmi àti igbákejì mi. Ìgbé ayé gbádùn aráàlú ló jẹ èmi àti igbákejì mi lógún o. Bákan náà ló tún ṣe ìlérí pé òun yóò mójútó ètò ààbò ní ìpínlẹ̀ náà, tí yóò sì ṣiṣẹ́ gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe ní ẹ̀ka ètò ọrọ̀ ajé kí ètò ọrọ̀ ajé kó lè dàgbàsókè ní ìpínlẹ̀ náà lásìkò tirẹ̀. Ayẹyẹ náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèkàn èèyàn láwùjọ jókòó sí, bí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí Kashim Shettima, ẹni tí ó ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti àwọn gómìnà míì, ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àti àwọn èèyàn míì jàǹkànjàǹkàn lórílẹ̀-èdè Nàìjíríà. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.